Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwa kan sáárá sọ́lọ́run ọba. Àwa kan sáárá sọ́lọ́run ọba. Ọba tí ò lójú àdúrà tiwa. Àwa kan sáárá sọ́lọ́run. Óyá óyá, àwa kan sáárá sọ́lọ́run ọba. Àwa kan sáárá sọ́lọ́run ọba. Ọba tí ò lójú àdúrà tiwa. Ọba tí ò dá ṣe tí ó wà wá. Àwa kan sáárá sọ́lọ́run ọba. Ọba tí ò lójú àdúrà tiwa. Thank you, thank you, thank you, thank you. Former Vice President, PDP presidential candidate, Alhaji Atiku Abubakar, GCON, my brother, the governors here present, members of Adeleke Dynasty here present, Dr. Deji Adeleke, my wonderful brother, I love you. Yeye Dupe Sanni, my wonderful big sister, Ìyá Gómìnà, I love you. My iconic, beautiful wife, Ngozi Titi, my deputy governor, Prince Kola Adewusi and wife, former governors, deputy governors, here present, Prince Olagunsoye Oyinlola, Senator Rasheed Ladoja, Erelu Olusola Obada, Senator Bukola Saraki, my wonderful brother, our national chairman, our amiable chairman, our fantastic chairman, our go-getter chairman, Senator Iyorchia Ayu, other members of National Working Committee and BOT here present, members of National and State Assembly here present, Chief Judge, Honorable Justice Oyebola Adegbite Ojo, President, First Honorable Court of Appeal, Honorable Justice Bade Oyebola, other honorable justices here present, our royal fathers, Baba Ooni of Ife, His Imperial Majesty, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Ataoja of Òṣogbo, Ọba Jimoh Oyètúnjí Ọláníwájú, Akinlele, and other family members, the Chairman Television Committee, Dr. Muyiwa Badejo, all Professional, State, Senegal, media president, PPS, PS, CBC, the state, service chief, and head of financial and tertiary institution, other prominent members, I rise and appreciate. Members of the diplomatic corps, religious leaders, Ìyálọ́jà,
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.